Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV. Níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV. Níbẹ̀ ní gbogbo wa àti wa táà sí àìmọ́ wa.
Ọ̀rọ̀ mi dọwọ́ rí Ọlọ́run, má jẹ́ n ṣubú.
فإنما يقول له كن فيكون.
Ẹ wà ní àmín elí.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر. نظرت إلى السماء وقلت ربي.
Wàkúlì kí ló tún dé?
نظرت إلى السماء وقلت ربي أتيتك تائبا أرجو رضاك، أتيتك خاشعا والقلب يبكي وما لي في الورى رب سواك.
أنا العبد الضعيف وأنت ربي غني لا غنى إلا غناك.
أنا العبد الفقير وأنت حسبي، غني لا غنى إلا غناك.
Ẹ̀rí ẹni tí ó bá gba ìdájọ́ Ọlọ́run kò sì lè gbádùn ayé. Ìdájọ́ Ọlọ́run ó bẹ̀rẹ̀ láti fi kọ́ gbà pé tọ́lọ́run ṣe fún lágbájá, Ọlọ́run ló ṣe, yóò ṣe tiẹ̀ náà. Ìdájọ́ Ọlọ́run. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti gba ìdájọ́ Ọlọ́run, ẹ̀ ń jàmá, kò sì ní gbádùn ara rẹ̀, kò sì ní gbádùn Ọlọ́run, kò sì ní gbádùn ayé. Bàbá wa ní kéèyàn wá sọ̀rọ̀, àfi kó rọra pẹ̀lú ọ̀rọ̀ o. Béèyàn bá rọra pẹ̀lú ọ̀rọ̀, méjì náà ni máa bẹ nú ọ̀rọ̀, inú kọ́ kàbùkù, inú kó níyì. Ọ̀rọ̀ lẹ́nu kọ́ sọ tó wà pé ó Allahu salam, Allahu akbar. Ọ̀rọ̀ lẹ́nu kọ́ ìjọ tó pé ẹ fà ya, ẹ dàrú. Òun lọ sọ irú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ní jù lẹ́nu lọ, ọ̀rọ̀ náà ni.
ببابك دون الخلق أنزلت حاجتي، وإني على باب الكريم أطوف.
Ẹ̀rí ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ náà ni òun lọ̀rọ̀ fi wúwo, ọ̀rọ̀ lágbára, ọ̀rọ̀ ṣòro sọ, ọ̀rọ̀ ṣòro sọ. Ẹ̀rí ọ̀rọ̀ ó ṣòro sọ gan. Ṣé wàá rí àwọn àwa yìí? Ó dùn, ó sì korò. Làfààfin ní wọ́n ní ọwọ́ sọ̀rọ̀ o, sọ àwọn rẹ dáadáa o, sọ àwọn rẹ dáadáa o.
النطق زين والسكوت سلامة، وإذا نطقت فلا تكن كسارا.
Ọ̀kan bẹ̀, ó ní àwọn ńgbọ́ Ọlọ́run dá àdánwò Ọlọ́run tán ẹ̀rí.
احفظ لسانك لا تقول فتمتلى، إن البلاء موكل بالمنطق.
Abẹ́ ẹlẹ́gẹ́, ọ̀rọ̀ a máa bà yẹn lẹ́nu. Gbogbo ẹ lọ́ba fọ̀rọ̀ sí lẹ́nu, ẹ rọra o.
Gbogbo ẹ̀ lọ́ba ṣe láṣáájú bì kan, ẹ rọra o, ẹ máa wọn ọ̀rọ̀ yín wò kẹ́ tó máa sọ. Ihfaz lisanak, sọ àwọn rẹ dáadáa o. La taqulu fatubtala. Ẹ bá ní o sọ̀rọ̀ o, má sọ tí ó ká dàn owó Ọlọ́run bọ̀ o, má sọ tó jẹnu rẹ lọ o, fatubtala, ká má wàá dán o. Ẹ̀rí fatubtala, kọ́ mọ́ wàá lọ kan àdánwò. La taqulu fatubtala. Ó ti sùn.
احفظ لسانك لا تقل فتبتلى إن البلاء موكل بالمنطق.
Àdáwọ̀ Ọlọ́run àfi tì síbì kan, ara wọn la fi tì sí. Ọ̀rẹ́ lomi ọ̀sọ́ tí ó fi ṣe rírí, ọ̀rẹ́ lomi ọ̀sọ́ tí ó fi ṣe rí ibú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá yìí, ọ̀rọ̀ tẹ́ sọ tí ó mú yín ṣe rí ibú kò ní tẹnu yín jáde àtẹ̀mí náà.
آمين.
Ìfàsílẹ̀ sànàkà.
احفظ لسانك لا تقول فتبتلى.
Ààrẹ ní bá wa wí mọ́.
إن البلاء موكل بالمنطق.
Àdánwò Ọlọ́run ara wọn la fi tì sí. Àbáwọn sí àmàlù abẹ́ ẹlẹ́kẹ́. Oko ẹlẹ́kẹ́ kọ́ lẹ́wà lánàá àbí jẹta? Níbo lẹ́wà? Òun kẹ́kẹ́, òun kẹ́kẹ́ ni àfẹ́ ẹlẹ́kẹ́ wà. Wọ́n ní káàfà kan wá sí wá sí mbẹ̀. Àfà náà rí àdójútì Ọlọ́run nítorí àfà àgbà tó ti sọ̀rọ̀ sí Ṣéhù Tájù Làdábì tó ti sọ̀rọ̀ sí rí, nítorí Àlàájì àgbà tó ti fàbùkù kàn rí láyé, tó fàbùkù kàn wọ́n ilé wọn, tó lóun fi kàlájì àgbà. Ọwọ́ ayẹyẹ ló ń kẹ́kẹ́.
La ilaha illallah.
Lánàá nù. Ọlọ́run ọba, Ọlọ́run faṣọ àpọ́nlé ya máa la aṣọ yìí ti ń bẹ lára ẹ̀. Ọlọ́run fa aṣọ yìí wo ló tiẹ̀ wọ̀ ní ń wọ̀ tẹ́tẹ́lẹ̀. Bàbá tó bí bábà ni tóun náà wà lásọ yìí wọ̀ bí bá a ṣe pé nísìsiyìí táwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ wàá kó kínní bábà ìgbàlódé tí wọ́n máa pílé orin tí wọ́n máa wo fíìmù nígbà pé wọ́n kò kó dé. Àwọn èyí tí wọ́n máa ń ṣe báyìí, wàhálà rẹ pọ̀, wàhálà rẹ pọ̀, iná ní ọ̀pá ọ́, iná ní ọ̀pá ọ́, ní kílípà tí bàbá tiẹ̀ lò.
احفظ لسانك لا تقول فتبتلى.
Ẹ dákun jàmbá, kọ́dà ọ̀rọ̀ tó ọba máa tó ọba mẹ́sẹ̀ yà á dákẹ́ báyìí. Fatubutala innal balaa muwakkalu bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
إن البلاء موكل بالمنطق.
Àfọ ọlọ́jẹ̀ àti méjì dádì ẹni ọmọ àwọn tí máa sọ wọ́n báyìí lójú agbo àmì ni ó wí ní ara wọn nù wọ́ rẹ̀. Kí ni ṣe ń fasili ìfasili zánàkà.
احفظ لسانك لا تقول فتبتلى.
Kọ́dà ìwọ ìyá tó ń bẹnu lé wọn ni ọba sọ̀rọ̀ ẹjọ́ wọn ni ọwọ́ adá ìyálé àti àwò ni wọ́n já àbáwọn ọmọ kan ni wọ́n já mẹjọ tó bá dá kọ́ mọ́ bá fẹnu kọ́ àwọn yìí náà ní nǹkan.
احفظ لسانك.
Àwọn ló ní wọn, àwọn ní jẹ́ wọn ó yí agbádá máa fà wọn ó sì yí mọ́ lórí báyìí.
لا تقول فتبتلى.
Dákun má sọ̀sọ́ kú sọ o, má sọ̀sọ́ kú sọ o.
إن البلاء موكل بالمنطق.
Innal balaa muwakkalu bil mantiqi. Orí èmi ò sọ pé muwakkalu ẹ̀. Innal balaa muwakkalu bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Abẹ́lẹ́gẹ́ innal balaa dájúdájú àdánwò Ọlọ́run muwakkalu bil mantiqi níbi àwọn la fi tì sí. Wàláhì ntọ́mẹ́lòmí kú láyé kíákíá ọ̀rọ̀ lọ́sọ̀. Àkọ́kọ́ tẹ́ mọ̀rọ̀ lé lónìí pé ẹ̀rọ àwọn àgbàlagbà ni ẹ bá sọ̀rọ̀ tán nílé wọn ni wọn gbogbo wọn kọ́kọ́ wá dákẹ́ náà ìṣẹ́jú 5.
Èyí tó wá jẹ́ àgbàlagbà wà pé Ájì Sáfì, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀ yìí. Sáfì wà ní àrùn ẹ̀yin náà wọ́n gbogbo ẹ̀ wá bá káwọ́ káwọ́ ọ̀rọ̀ ń bà wọ́n lẹ́rù ni. Ìní jẹ́kù tiwa nísìnyí ó tètè yá. Ẹgbọ́n alájì rẹ̀ bá lè sọ̀rọ̀ ẹjẹ́ wọn bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀. Alájì bàtúlì èsè lórí rí obìnrin. Bọ́yá ni wọ́n náwó sí ni bọ́yá jẹ́ ni. Wọ́n wá pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ àṣìṣe ni, ẹ lọ́kàn wọn bínú. Ẹ la ilaha illallah. Wàhálà ti dé báwọn. Àti innal balaa muwakkalun bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Òun láyà Al-Qur'ani náà sọ o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà ẹ lé Sàtánì, ẹ lé, ẹ lé.
بسم الله الرحمن الرحيم.
لا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
لا تقف ما ليس لك به علم إن السمع
والبصر
والبصر
والفؤاد
والفؤاد
كل أولئك كان عنه مسؤولا.
كل أولئك كان.
Orí bàbá ní wùlá ẹ̀sìn dákẹ́, bàbá ní wùlá yíká òsì kéwúké.
كل أولئك كان عنه مسؤولا.
لا تكف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. هذا كلام الله. شوف كلام، شوف كلام يا أخي. أيوة كلام الله. أي كلام ذي.
لا تقف ما ليس لك به علم.
Ọlọ́run, Ọlọ́run, àfàṣàráwí tẹ́ǹbì Àbújá ó ti kú. Báfa bá ń bẹ Ọlọ́run kó tó bá ṣàlékún àlàáfíà tó bá ti báfa ti lọ ni Ọlọ́run kó bá wa kẹ́. Tó bá ṣe wáyé, tó bá ṣe wáyé tán, wọ́n ti sẹ́ẹ̀tì máìkì sí ní ẹnu. Àfa Kùsìkì, Ọlọ́run kó bá wa kẹ́, kó bá wa gẹ̀. Àfa Kùsìkì ni Ọlọ́run kó kẹ́ kó gẹ̀. Àfa àgbà wọ́n ti sẹ́ẹ̀tì máìkì, bọ́ bá yí ẹnu báyìí déédéé máìkì ó ti wà bẹ́ẹ̀. Tó bá yí báyìí déédéé torí kò rí náà. Tó bá wá ké tó yóò ní shuf kalam ya ahi ayi kalam zè èdè wọn lọ́sọ̀ wọn o. Ọlọ́mọsá kí àfa.
Àmín.
Ọlọ́mọsá kí àfa.
Àmín.
Àwọn ni wọ́n ní ìmọ̀, wọ́n wá bẹ̀rù Ọlọ́run. Àwọn òwò sọ kan kí gbogbo aṣọ táwa ń kó sínú ní gàrú tá a ti tẹ́tí tọ́ kíni. Jàlábíà fìlà rẹ̀ kọ́dà onírú fìlà tí máa dé Ọlọ́run ló mọ iye fìlà ní tó ní. Ọlọ́mọsá kẹ́ wọn.
Àmín.
La takif ma laysa laka bihi ilmun. Ń gbọ́.
لا تقف ما ليس لك به علم.
Má dùn bí ntọ́ bá ní mọ̀ nípa rẹ̀. Má dùn bẹ́ẹ̀. Kí ni oníjó dúró bẹ́ẹ̀?
إن السمع
Ń ó bi etí léèrè.
والبصر.
Etí yìí dẹ̀ fi ń gbọ́ ni àbí léèrè. Wal basar. Ń gbọ́ bójú yé ojú dẹ̀ fi gbogbo wọn gárì ń gbọ́ bí ojú náà ń gbọ́ bí léèrè.
والفؤاد.
Ọkàn yín ń gbọ́ bí léèrè.
كل
Ulaika kana
عنه مسؤولا.
Ọlọ́ni kullun ulaika kana anhu mas'ula. Gbogbo ẹ̀ pátá tí mo ti kà á lẹ̀ níbi Ọlọ́run ń bi wọ́n léèrè. Etí òròjọ́ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ojú òròjọ́ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illa al-yawma nakhtim afwahihim Watukallimna aydihim watashhadu arjuluhum bima kanu yaksibun.
اليوم نختم على أفواههم.
Níjọ́ tí ẹnu ọmọ ẹ̀rín ìtì jẹ́nu ọ sọ̀rọ̀, ìtì jẹ́ ọ̀rọ̀ sọ́nù ẹnu, ìtì jẹ́ ọ̀rọ̀ jáde nù ẹnu. Àwọn ọlọ́run àmọ́ àníjó ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ mi ti sọ̀rọ̀ yìí. Ìjọ kan bọ̀ wájú Ọlọ́run, ìtì jẹ́ sọ bẹ́ẹ̀ kò ní ṣiṣẹ́ mọ́.
اليوم نختم
وتكلمنا أيديهم وتكلمنا أيديهم. Kí ni wọ́n wá sọ̀rọ̀ bá àbájẹ́nu ọ sọ̀rọ̀, ọwọ́ mọ̀ wá sọ̀rọ̀ ẹ̀rí. Bọ́wọ́ bá wá ń sọ̀rọ̀.
وتشهد أرجلهم.
Ẹsẹ̀ ọmọ wa jẹ́rìí ọwọ́ yé akànkàn wájú Ọlọ́run. Gbogbo yẹn ní káwọn bàbá, àwọn bàbá wọn ní máa wọlé, wọn ní máa wọlé dáadáa, àwọn àgbàlagbà dáadáa. Ẹ̀rí ẹsẹ̀ ọmọ wa jẹ́rìí ọwọ́ pé bó ti rí nu.
بما كانوا يكسبون.
Pé gbogbo ń tẹ́ ẹ ṣe, kálukú ọmọ wa sọ tiẹ̀. Ẹ̀rí pé ìjọ náà ń bọ̀, kálukú sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ o. Afáyàyà tọ́pìkì wa lónìí, ìdájọ́ Ọlọ́run.
قضاء الله.
Ẹ̀rí ìdájọ́ Ọlọ́run.
حاتم على كل الإنسان.
Nínú ìdájọ́ Ọlọ́run ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà ní, ìdájọ́ Ọlọ́run ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà ní lérí ọ̀nà wa yìí. Ọ̀gá kan tí máa fọ́lò wa lórí kíní wa yìí, àìsọ fún wa ní ọ̀nà wa yìí, àdánwò ọ̀nà nìyànà ó jèrè, àgbákò ọ̀nà nìyànà ó jèrè. Kọ́lọ̀ má jẹ́ wọn máa eré ibú tí wọ́n máa ṣe ń bẹ̀ ni, kọ́lọ̀ jẹ́ wọn máa ṣe lọ́wọ́ kí wọ́n máa gbé aláboyún lọ síbítù, wàhálà dé ńbẹ̀ ni yóò bímọ sí, yóò bímọ nú ọkọ̀ níyànà ó jèrè. Àwa ń bẹ ajẹ́lẹ̀ tiwa ní Kwara State, Abdulrahman Abdulrazak aa. Ẹ dákun, sàárè ìjọba ẹ bá wa gbé láti yànà Air Force, ẹ wá gbé lóko olówó nìyí gbìn, torí bàbá dójú ẹ̀ tán ìyànà òjèrè yìí wọ́n wàá sọ léènì, wọ́n ìsọ di ọkọ̀ mẹ́fà. Àwọn tí wọ́n ń bọ̀ tí ń lọ ọlọ́jẹ̀ wọn ò sì ń jẹ́ wọn rọ̀nà lọ́mọ. Alẹ́ wa lo wákàtí 2.5 ń bẹ̀. Èmi ti yá ayọ̀dọ̀ ọ̀nà bẹ̀, àbútá bá ń lọ wá àṣírí kùtà bá gbọ̀nà bẹ̀, èmi ò ti gbàbẹ̀ mọ́ láyé mi. Bẹ́ẹ̀ bá ti wá jáde lágbo wa ní ìsọdún express sàó bẹ́ẹ̀ mi ti gba nǹkan mi nínú bá a ṣe gba aago 11 lẹ́nu wọlé bọ̀ bí ti gbà wá nù mí eré ibú ọ̀nà lọ́nà ni. Ẹ dákun, ẹ bá wa bẹ gọ́ọ̀mẹ̀ntì wa yìí, bọ́lọ̀ bá ní wọ́n máa wà, wọ́n wà lórí láyìn kan máa wò wá báyìí. Gbogbo ẹ̀yọ́ máa yá wa ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa ní gbogbo orí ilẹ̀ ayé tẹ́ ń bẹ pẹ̀lú wa báyìí. Bẹ́ẹ̀ látòrí síàmánu orí kínní yìí, síàmánu orí láyìn wọn làlájì wa Ọládùwájú Usman àti gbogbo àwọn ìyá wa tó bẹ lókè òkun ní gbogbo bíyówù any country tí wọ́n wà, ó fún wa ní gbogbo state. Dákun ọlọ́mọ́sọ̀ bá wa ṣe dáadáa fún wa.
Amina.
Ọlọ́run ò ní jẹ́ wọ́n wọ̀nyí sínú bàálù tó ti ṣe tán, èyí tó wù yín lẹ́ wọ̀ ẹ̀ ní rákòbá. Àbáwá ẹlẹ́gẹ́ à ń fi òní sọ̀rọ̀ pàwọn náà gbàdájọ́ Ọlọ́run lórí ọ̀nà yìí ni àríbòmí tá a mọ̀ gbà mọ́ ni. Ọwọ́ adigbé bẹ́ẹ̀ yẹn bá ń bọ̀ lọ́nà àdúgbò wa yìí ní ọkọ̀ aago mélòó ni? Aago 6. Bó láti kọjá bẹ́ẹ̀ ni nísìn, bó láti kọjá bẹ́ẹ̀ ni nísìn, ọ̀nà wo la gbà nísìn? Ẹ̀rọ máa bá yàn kí ẹ̀ máa wọlé bọ̀ kẹ́rù ó sì máa bà á. Ẹ dákun, ẹ bá bẹ gómìnà wa àti ẹ̀ mọ́, mo rò pé nítorí tí ò sí ibi wọ́n máa ti dìbò lọ́dọ̀ wa níyà yìí nìyá fi ń jẹ bábà ìbá. Àwa náà bẹ́ẹ̀ bá wa bá wa ṣe, àwa náà wá ṣe kísà fún yín. Jọ́ tí kọmíṣánná òsì kan bá wà àdúgbò ní àná tí a rí pé lórí láyìn mọ́ wà báyìí, ẹ yà sí wa lọ́dọ̀ wa ní ara ni wa ní kò sómi lọ́dọ̀ wa ní bẹ́ẹ̀ tí ẹ̀gbẹ́ tó ipa á lò lọ́dún 2 kò ní sómi mọ́ àti sọ́ níbi táwọn adalẹ̀ sí. Kẹ́ẹ̀tì ẹ̀ wá dúpọ̀ wá kí gbogbo kọ́rọ́ rìrì pé wọ́n kọmíṣàn omi ni, wọ́n kọmíṣàn 6 ní Ali Rasul community, wọ́n kọmíṣàn 4 ní wọ́n ti pa àwọn tó ń À ń gbà kó community kó tiẹ̀ wá rí bẹ́ẹ̀. Ẹ wá wá ẹ̀yọ̀dá wa ní ìpẹ́ ẹ̀yin lẹ́ ń ṣe bẹ́ẹ̀. Básìkò tó a bá dìbò ní ẹ̀ máa wá lọ family house. Bàbá kìíní kan wọ́n ti lọ family house, wọ́n lọ dìbò. Kí lẹ̀ ń lọ di ìbò tẹ́ ẹ di tẹ́ ẹ jẹun ẹ̀, ìbò tẹ́ ẹ di tíyà rẹ̀ ń jẹ yín. Àwọn ìyàwó wa ni wọ́n ń sáré ní káàkiri níbi ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà tó láwọn pọnmi kí wọ́n yín nìyẹn, wọ́n á lura wọn, wọ́n á búra wọn bẹ̀. Bàbá yìí pé kí ni wọ́n bá pọ̀ ní kí ni wọ́n fẹ́ máa lọ búra wọn lẹ́nu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà kan sí. Ẹ bá bẹ gómìnà wa àkọ́kọ́ nu, ẹ bá ṣe kíní ibi sàárè ìbejì àbíkẹ́ tí máa ń pè sàárè ìjọba, sàárè yín, sàárè ìjọba tẹ́ máa ń ṣe, tẹ́ máa ń ṣe lójú títì. Ẹlẹ́kẹ̀ẹ́ bá wa gbé láti àná air force ẹjọ́ dé okolówó gbìn wàhálà àwọn ọmọ márúwá, ọmọ ọlọ́kadà ó ń ta síwọ̀n ọ̀pọ̀ gbogbo ọkọ̀ ọlọ́kọ̀ wọn bàjẹ́ tán. Wọ́n tún wá dá wa dúró wákàtí 2 àlímọ́tì kó mbẹ́. Ẹ ṣàánú wa. Bọ́lọ̀mbá ni ẹ gbọ́, bọ́lọ̀mbá ni ó yé yín. Àmọ́ tẹ́ bá ṣe náà láà máa sọ. Tẹ́ ẹ rí pé láwọn tà náà ò ṣe dáa, a sì tẹ̀lé yín. Àsápadà tún jìyà lásìkò tí yín náà ni. Àwọn tà náà ni wọn ò ṣe dáa. Ẹ̀yin lẹ́yìn wá nara yín sí ẹ̀mí ọmọ pé wọ́n náà yàn ń sí àwọn oníke, wọ́n sì ń dá mọ́ra wọn lágbárí, wọ́n sì ń yaṣọ mọ́ra wọn lọ́wọ́, wọ́n sì ń dúró hòhò, wọ́n sì ń fọ́ gíláàsì mọ́tò ara wọn. Àwọn tà náà tiẹ̀ wá ṣèwọ̀n yìí, àwọn ọjà àwọn ń pín ní ṣe déédéé ọwọ́ kálukú. Ọlọ́wọ́ jọ da fún ìjọba tàná yóò dá bẹ́ẹ̀ tòní náà o. Àwọn ìbàbá sí ọ̀nà wa yọ, ọlọ́wọ́ yọ ọ́ lẹ̀ lára yín.
ومن أراد أن يغير قضاء الله.
Ẹ sì já farabalẹ̀ dáadáa. Àmọ́ minerals náà lónìí wọ́n yìí tó kó dé. Wàláì wọ́n yìí tó kó dé. Wọ́n yìí tó kó dé báyìí bẹnu lé. Ó tiẹ̀ wá tó ó tọ̀ lìmọ̀ ó mọ sàárà àti púpọ̀. Wọ́n sì rọra gbé mọ́tò wọlé wọ́ọ́rọ́wọ́, wọ́n sì rọra já sẹ́nu ọ̀nà wọ́ọ́rọ́, yóò gbé mọ́tò rẹ̀ jáde. Kì í ṣe ní tẹ́kẹ́ àlàyé tó wá kómìnira jù wá lónìí níbi ewu ní kíni bọ́ọ̀bà ṣe sàárà bá ti ṣe nù. Àfàyàyà ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run.
ومن أراد أن يغير قضاء الله.
Sálólúwẹ̀ tí ó yí kádàrá Ọlọ́run bá padà.
فلا يمكن له.
Kò rọrùn fún ẹ̀dẹ̀ nìkan kó yí kádàrá Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run kó lóun ó yí padà, kò sí. Bọ́mọ ìyáálé lọ́lọ́run bá ní yóò ní owó, yóò ní. Bọ́mọ ìyàwó lọ́lọ́run bá lóun ọ̀kẹ́ tọmọ ìyáálé ọmọ wa lọ jẹ lábẹ́ yóò ti tó nǹkan ẹnu ni. Ẹ lè rọ́gbọ̀n ẹ̀dá bẹ́ẹ̀ lọ sàró, ẹ sì bọ́ǹbù dáńbùlò, ẹ sì gùn ẹ bọ̀ ọ̀nù gọ́tà ni. Nítorí Ọlọ́run bá ti yanjú, ìdájọ́ Ọlọ́run ti yanjú nìyẹn. Ó ti parí nìyẹn.
من رفعه الله ومن وضعه.
Àbáyàyà máa ń rọ́fà àwọn lọ́wọ́ wà máa ń wàdọ́ ẹ̀rù. Ẹ dákun, ẹni Ọlọ́run bá ní kọ́ ga talẹ́ntì ọ̀rẹ́ ńlẹ̀, mo ti rí ìdánilókè mọ́ rí bẹ́ẹ̀, kò sí olú ẹ̀. Èmi gan gbà yín gbọ́ pé o ò lè, mo ti rí o ò lè pé mọ́ rí bẹ́ẹ̀. Ìdájọ́ Ọlọ́run ní ṣẹlẹ̀ yìí, bó ti rí ní ìdájọ́ Ọlọ́run ní ṣẹlẹ̀ lára rẹ̀. Ẹ máa wọ Ọlọ́run, ẹlòmíì kéwù bá ti jókòó ilé, ẹlòmíì mọ kéwù jù wá lọ, àmì ẹni ẹ wá sọ̀rọ̀ o. Anabiwa Muhammad, Ọlọ́run lémi Ọlọ́run ní à òkè, àmọ́ tó bá mú sọ́ọ̀kì dání ní ojú blackboard, ẹ yanu báyìí ni jọ́ máa da kéwú lẹ̀ bí wàá ti yàn dá mi lẹ̀. Àmì ẹni wá gbé máìkì dání Ọlọ́run anabiwa Muhammad ẹ wà ní ẹ.
من رفعه الله ومن وضعه.
Ẹni Ọlọ́run bá gbé ga ta ló lè rẹ̀ ńlẹ̀, ìdájọ́ Ọlọ́run òun lè ń gbọ́ lálẹ́ yìí.
ومن وضعه الله.
Ẹni Ọlọ́run bá sì rẹ̀ ńlẹ̀, tọ́lọ́hún yẹ̀yẹ́ ẹ̀, tọ́lọ́hún dọ̀tí ẹ̀, tọ́lọ́hún kan lábùkù, tọ́lọ́hún kan mọ́lẹ̀ nígbà tí yẹn kan ìṣó mọ́lẹ̀.
ومن رفعه.
Mo fẹ́ bí ẹ̀yin Buhari Foundation, talẹ̀ntì ó gbé gari, ẹni Ọlọ́run bá rẹ̀ ńlẹ̀, ta ló fẹ́ gbé ga? Ẹ sọlú ẹ̀.
من
Kò sọlú ẹ̀ náà.
من أعزه الله.
Ẹni Ọlọ́run bá sẹlẹ̀ ní yìí, tọ́lọ́hún sẹlẹ̀ ní ọlọ́jẹ̀ náà wíwá ń wọ ẹ̀rín pa mí.
Ẹni Ọlọ́run bá ṣe lẹ́ni yìí.
ومن أذله.
Ẹ dákun, ta ló bẹ sọ dẹni yẹpẹrẹ?
Allah.
Ẹni Ọlọ́run bá ṣe lẹ́ni yìí ládùúgbò yín, ẹ gbárùkù tì tìyín nù. Ẹni Ọlọ́run bá ṣe lẹ́ni àpọ́nlé nù ẹbí yín, ẹ gbárùkù tì tìyín nù. Ó fún yín kò fún yín, ẹ̀sà ẹlẹ́yẹ yín nù ni.
Allah.
Ẹni Ọlọ́run bá ní ọ̀gá nínú ilé yín, ẹ tètè dì mọ́ tìyín nù.
ومن أذله الله ومن أعزه.
Alẹ́ ni Ọlọ́run bá yẹpẹrẹ tọ́lọ́run tó ṣeré dèrèdè talẹ́ntẹ́ wá sílẹ̀ nìyí.
فليعلم الإنسان
Ìwé èèyàn yà lọ́ mọ̀.
أن الله تعالى كاتب الأرزاق.
Ipe Ọlọ́run ọba tẹ́ rí ní tọ́lá rẹ̀ ga ni katibul arzak. Òun lẹ́ni tí mo kọ kádàrá gbogbo wa yìí, ó ti kọ́, ó ti kọ́.
رفعت الأقلام.
Bàbá ṣé àmọ́ Ọlọ́run ti parí gbogbo ẹ̀.
ورافع الأكلام.
Afáyà ìdájọ́ Ọlọ́run kan tún sẹ̀yìn lára gbogbo wa náà ní sì ti ń sọ fún wọn nísìnyí. Níjọ́ kan ní gbogbo yìí bẹ̀ tẹ̀ tí ma wáyà yìí, tèmi náà tí bẹ̀rẹ̀ gbogbo tí ì sè tílẹ̀ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wàá rà dáyìdá. Àmọ́ gbọ́dọ̀ ti ní èmi pẹ̀lú yín yóò ṣe pọ̀ láyé ẹ̀ mọ̀ láyìdá. Àṣẹ innal quluba la'ajinadun mujannadatun lillahi fil ghaibi wal akhawa'u takhtalifu. Níjọ́ kan là ń bẹ ní alẹ́ mi sáré nǹkan kan tí ò ṣe é fojú rí.
إن القلوب لأجناد مجندة.
Lillahi fil ghaibi wal akhawa'u takhtalifu.
لله في الغيب والأهواء تختلف.
Akọbẹ ní kankan tí o ṣe fojú rí níwájú Ọlọ́run. Ọlọ́run ni ẹ máa gbéra yín mi, kòkòrò kòkòrò níwájú ọ̀nà, ẹ máa gbéra yín mi. Ẹni omi mẹ́fà yóò bí mẹ́fà, yóò bí mẹ́fà ni. Ọba bí márùn fọkọ rẹ̀ tó ní mo sinmi, bóyá ìjà wa dùn wọn, wọn kọra wọn lẹ̀, yóò bí mẹ́fà ni o. Ìwọ́n lọ tóbi gáréèjì sí àmàlù gáréèjì, ọmọ wa bá sàwádà, ọmọ kù lára rẹ̀. Ẹlẹ́kẹfà ni ń bọ́ tọ́lọ́n ntọ́kọ nìyẹn ń bọ̀ nù o. Kẹ́ ẹ lọ sọ́ra yín, ẹ fi yẹn lé mọ́tò kàlámù òkè wà láàyò wù mí gan ni ọ̀dà móbì wá ìbẹ̀nu ọ́fíìsì ìbẹ̀nu
تجري الأمور.
Kiri kọ́.
يرحمك الله.
Ìjọba wà ní gbéra wa mi mẹ́fẹ̀ẹ̀fà ni yọ wá bí yóò bí yóò bí àbá yà ń gbọ́ ń gbọ́ ń gbọ́. Innal quluba la'ajnadun mujannadatun lillahi fil ghaibi wal akhawa'u takhtalifu.
لله في الغيب والأخيار تختلف. وإن يكن لهم في أصل
شرفا يفخرون به فالطين والماء.
يفاخرون به فالطين والماء. يفاخرون به فالطين والماء.
Kí ló pera rẹ̀ ọ ṣe fáàrí mọ níwọ̀n ìwọ táájú nu kòtò táyé ọmọ sáyé lọ. Ájú ọnu kòtò ayé ọmọ sáyé lọ. Wọ́n jẹun nu lé yín lálẹ́ ẹjọ́. Wọ́n pè é má dáná, ẹ sá dáná fáwọn ọmọ. Wọ́n fẹ́ wo iṣẹ́ àkàlẹ́ ńkùlé ni wọ́n ló béèrè mí gbàtà lọ tẹ́ ńlọ́dọ̀ mọ́lámì ṣúyà lọ́mọdánù. Kò sọ pé òun lọ jẹun o, mo fẹ́ dọ́dọ̀ iṣẹ́ àkà wọ́n ló béèrè mí gbàtà lọ tẹ́. Ọ̀fọ̀ ọgbọ́n lọ́dọ̀ mọ́làmì yóò sì jòkó, yóò ní ẹyin kóí údú mẹ́rin kàó búrẹ́dì kó gé ẹ wọ nǹkan. Èèyàn jẹ ẹyin mẹ́rin àti búrẹ́dì ìdajì lọ́ǹgì. Mo fẹ́ bí oúnjẹ àárọ̀ ọjọ́ kejì gan ń pẹ́ kọ́lọ́n tó máa mú wa. Ìwọ tí ìwọ ń bẹnu sàárè ọ ṣe ó ṣe pẹ̀lẹ́ mọ́ níwọ̀n kan. Gbàdájọ́ Ọlọ́run lára rẹ, gbàdájọ́ Ọlọ́run lára ọ̀rẹ́ rẹ mọ́ lèkì, gbàdájọ́ Ọlọ́run lára àyàwó rẹ, gbàdájọ́ Ọlọ́run lára àyálé rẹ. Bọ́lọ́run ti kọ́ nù ni.
Ẹni ọkọ méje yóò bí méje, ẹni ọkọ mẹ́fà yóò bí mẹ́fà, ẹni ọkọ 15 yóò bí 15 ni kò lè lọ láyé àfikún 15. Ẹni ó sì kẹyọ kẹyọ kan náà ni ó bí, kò ní bí méjì. Ẹni tí ó sì kọ rárá kò ní gbọ́ pa tí èkó. Ìdájọ́ Ọlọ́run nìyẹn láàrin ara wa. Àìgbà fúndájọ́ Ọlọ́run lẹ́nìkan jáde ládùúgbò yín tọ́lọ́run kẹ́ lẹ́wọ̀n kẹ́ àwọn olùsí wọn wúlò bá àmọ́ owó sì tí wọ́n ní, àmọ́ owó ìyà tí wọ́n ní. Àìgbàdájọ́ Ọlọ́run ni, àìgbàdájọ́ Ọlọ́run. Bàbá gbàdájọ́ Ọlọ́run kò sí tọ́kàn pé àwọn olówó sì, àwọn olówó ranù wọn wúlò fa kí n tiẹ̀. Àníwọ̀n náà bẹ lọ́hùn kó ṣe wọn náà bí wọn kí tiẹ̀ ojú tí wọ́n lọ. Má dẹ́ má ṣe wàá má wulẹ̀ má ti máa ṣe lọ́hùn lára wọn mọ́. Àìgbàdájọ́ Ọlọ́run ló fi ń ṣe lọ́hùn. Ẹ́ mo fẹ́ wo kíni bẹ lọ́wọ́ èèyàn ní sì tí mo lè ṣe lọ́hùn lára ẹ̀. Kíni inú tọ́lọ́hùn dá mọ́ mi láyé ni pé tọ́lọ́hùn bá ṣe fún mi, alhamdulilayi. Èmi èsì rẹ̀ ọba yẹn mo jogún ẹ̀ lára àbá mi ni. Mo ti wà nulẹ̀ yà yín kò sí tọ́kàn mi. Ẹ bá ta tẹ́ǹtì lọ gbáà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún yìí nísìnyí ní sáà máa fi jáde wọn pé ṣé wọn ò dí ọ̀nà kejì? Ẹ bá ti ní wọn ò dí, èmi jáde lọ tèmi. Bẹ́ẹ̀ bá wá sọ fún mi pé à ń ṣe nǹkan báyìí, Ọlọ́run ọba mi ò ní jẹ́ ń wábẹ̀ láyé mi. Èèyàn ti ẹ débi kan wá ní yẹs, ta ló gbè yín? Ìlọrin rí nǹkan wínú. Ẹlòmíràn ni wàláì wọ́n gbà ní etí lójú báyìí kọ́lẹ̀ èmi bọ́ bá lajì fílà wọn lẹ̀lẹ̀. Kì í ṣe kí wọ́n fi ṣe báàrí bẹ́ẹ̀ yẹn bá èmi wá yẹn lọ kọ́lá bẹ́ẹ̀ yẹn bá kú tí n bá ti lọ lónìí tí mo kí wọn yẹn ní lọ mọ́. Ọlọ́run sì rà níyẹn mi tí ò jẹ́ ń lọ mọ́. Kí ni ò jẹ́ ń lọ mọ́? Bẹ́ẹ̀ bá tún wá lọ ńjọ́ kẹta ńjọ́ kẹrin wọn ni ẹ̀ wọ́n wá kí wọ́n pé káwọn wá ṣe wá sí ni yẹn ní débẹ̀ láyéláyé. Ẹ̀ka tí mo ti lọ mo ké lọrin mọ́ kí ó pọ̀ lọ́dọ̀ àfa mi. Bẹ́ẹ̀ bá sì pọ̀ bí kẹtẹ bá kí mi sàlámù alaykum, sàlámù alaykum, èmi náà dàá yín lóhùn wa aleykum sàlám. Bá tẹ gíláàsì sókè náà ẹ̀yin nu Ọlọ́run tọrẹ sọ nǹkan mi àbí èèyàn kọ́ ni.
Allah.
Afáyàyà ìdájọ́ Ọlọ́run lẹ gbọ́ lálẹ́.
Liqawli nabi.
Gẹ́gẹ́ bí gbólóhùn ànábì Muhammad.
رفعت الأقلام وجفت الصحف.
Ẹ anabi wíwí bẹ́ẹ̀ ẹ ó yẹn kàfá anabi.
Wa alayhi wa sallam.
Anabi ni rufi'atil aqlam wa jaffati suhuf. A ti gbé kálámù sókè báyìí, níta kọ́sì ti gbẹ níwájú Ọlọ́run. Ẹ̀rí bàbá wà ní exam hall wọn ní pencils up, kálukọ́ wa gbé ọ̀tá ọ̀gbọ́dọ̀ kọ kankan mọ́nù tọ́wọ́ ti di pencils up ọ̀gbọ́dọ̀ kọ tọ́ba rẹ̀ ní tọ́ba ṣe báyìí wọ́n lè fẹ́lì ẹ̀ pẹ̀lú. Bí tọ́lọ́run ti rí nu, a ti gbé kálámù sókè níwájú Ọlọ́run, ntọ́lọ́run ti kọ fún wa ti gbẹ, a ti gbé wa. Bọ̀ bá wa bára rẹ bó ti fẹ́, tọ́ bára rẹ bó ti wọ̀, tọ́ bára rẹ pé inú rẹ ò dùn bó ti bára rẹ, máa gbàwẹ̀ fọlọ́run, máa ṣàdúrà. Tọ́ba wọ Ọlọ́run, it can change you. Ó kù sọ̀wọ́ Ọlọ́run báwọn bọ́ wẹsẹwẹsẹ ọkàn ewu ọkàn hù lórí ilé ọmọ ọdún 15 ni.
ومن يريد ملك الجنان
Níta àsìkò sọ ní jẹ́ wá wí tán káwí díẹ̀ mbẹ́.
فليدع عنه التواني فليكن في ظلمة الليل.
Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n òun ló wá sọ̀rọ̀ tẹ́fẹ́ gbọ́ yìí.
أربعة.
Nǹkan mẹ́rin.
طلبناه فأخطأنا طريقا.
Nǹkan mẹ́rin bẹ́ẹ̀ a máa wá nǹkan mẹ́rẹ̀ẹ̀rin ni àwọn ọmọ níbi àdámà a máa wá nǹkan mẹ́rẹ̀ẹ̀rin wọn a máa wá ṣìṣe a ṣàṣìṣe lórí ọ̀nà tá a gbà wá.
طلبنا الغنى في المال.
A máa wá ọrọ̀ látara ká lówó ẹ̀rí. A máa wá ọrọ̀ látara ká lówó. A máa fẹ́ dolówó ni kọ́dà bá tún wá ta dísù díẹ̀ nísìn, èyí tí wọ́n ta dísù mọ́ nísìn, èkìní ni wọ́n ń ta nísìn, àwọn awọ pọ̀nmọ́ ni wọ́n ń kó lọ Kánò. A máa wá rírọ̀rọ̀ látara owó.
فإذا هو في القناة.
Bẹ́ẹ̀ ni owó tẹ̀ ń wá kí anabuwa Muhammad sallallahu ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ni wá ní owó tẹ̀ ń wá kí ni àfẹ́ ẹlẹ́gẹ́ owó tẹ̀ ń wá kí ni níbi ayọ̀ ọkàn ló sì wà, níbi ayọ̀ ọkàn ló wà.
وطلبنا الراحة في الكثرة.
A sì máa wá kí ló pè rọ́.
وطلبنا الراحة في الكثرة.
Ẹ máa èrè kọ́ ni ẹ máa wá èrè ibi kan tó pọ̀.
فإذا هو في القلة.
Ẹ wá wò ń bọ́ lọ́wọ́ àrí filkila ibi nǹkan kékeré báyìí bẹ́ẹ̀ ló sì wá lọ wá ẹ wo bí àwa sì ti ń lọ wá. Naam.
وطلبنا الكرامة في الخلق.
A máa wá yẹsí lọ́dọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run tó dá Ọlọ́run yín báyìí, a máa wá pọ́nlé, a máa wá ipò, a máa wá jíǹkò jíǹkò lọ́dọ̀ yín.
فإذا هي في التقوى.
Bẹ́ẹ̀ yẹ fi taqwa. Bẹ́ẹ̀ níbi tó sì wà níbi kábẹ́rù Ọlọ́run, bẹ́ẹ̀ Ọlọ́run ti ṣe fún yàn. Ẹ wá wo bí àwa ti ń lọ wa ọ̀dọ̀ yín kan pé ó ṣéwù ṣéwù, ọ̀dọ̀ yín làwa ti ń wà, àṣebi ká sì bẹ̀rù Ọlọ́run ló sì wà.
وطلبنا النعمة في الطعام.
A fẹ́ wá dẹ̀ra bí oúnjẹ.
واللباس.
Àwọn wákà wọ sọ ká máa bọ̀ kó pé yé aṣọ tó wọ̀ ni American Guinea ni.
فإذا هي في الإسلام.
Níbo ni dẹ̀ra Ọlọ́run wà? Níbo ni kí Ọlọ́run wà? Níbo ni gbogbo ẹ̀ wà? Ẹ̀sìn bẹ́ẹ̀ bí Islam, ẹ̀sìn àlàáfíà tá à ń sìn. Tó bá sin lọ́hùn dáadáa, Ọlọ́run gbogbo tó ń wá, gbogbo téèyàn máa wọ́ sí máa wá o. Kí àwọn alájà àgbà ṣe? Ọlọ́run ni wọ́n sìn. Kí ni bàbá alájà àgbà ṣe? Ọlọ́run ni wọ́n sìn. Ọlọ́run ni wọ́n sìn. Gbogbo àwọn àfáà tí bàbá alájà àgbà báláyé gbà wọ́n bẹ, tí bàbá ń bẹ ní kéke, gbogbo àwọn àfáà tí wọ́n báláyé ni wọ́n ń wo bàbá pé èèmọ̀ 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 lílé. Ẹ lọ wo tíra bàbá Lágége, ìní sọ tíra ń fún ọ. Ìwọ náà lọ gbá rìsáàsì. Tó bá fẹ́ gbá rìsáàsì, lọ sí láìbírì tí ń bẹnu mọ́sálásí jimá, lọ wò ń bẹ̀. Sheikh Adam nígbà wọ́n sọ̀rọ̀ bàbá alájà àgbà, wọ́n ní o àjẹsà man qablahu wa atiyaba man ba'dahu. Ẹ lọ wo bí bàbá ti kọ́rùn. Wọ́n lọ bàbá alájà àgbà, wọ́n kó jìnnìjìnnì jìnnìjìnnì, wọ́n kó báwọn àfa tí wọ́n bá ee ìmàlódé wa atiyaba man ba'da, wọ́n sì kó dààmú báwọn tí ń bọ̀ lẹ́yìn. Nínú àwọn afa ọwọ́ àríbẹ̀ àbí òrí bẹ́ẹ̀, èyí ṣe èyàn ò sí láyé mọ́. Ẹ lọ wọlé kí ó ti kú tí sì ń sẹ́ láfíríkà, ilé kí ó tó kú tó lè kí wà lájà gbọ̀ sí mọ́ ẹnì kásíkárì. Èmi mọ̀ pé 200 and kìíní kan máa wà ní kíláàsì ẹ́ kíláàsì tẹ́lẹ̀ yìí ń bẹ ní Sumra, 468 ni wọ́n bẹ ní kíláàsì kan. Wọ́n sì ní kíláàsì mẹ́ta bẹ́ẹ̀ tí ń jẹ́ pé 468, 468, 460 kèétí tún táwọn àwọn míì tún wọlé, àwọn míì tún wọlé o.
Allah Allah.
A sì ní kẹlòmí ọ̀lọ́ lè kéwú, ẹlòmí ò lè lọ. Mo rò pé ẹlòmí náàwù tí ẹlòmí ọmọ àwọn máa fi ṣe ẹ̀yẹ lọ́hùn kó ẹlòmí ò lè lọ lè kéwú. Ní wọ́n ń gbé àbọ̀ mímọ̀ kí ntí bá wá ń jẹ́ iná yọ máa lọ ọrùn mọ́ bí fati àti ní náwì lè hàn wọn ní wúlùkún. Nígbà tí ò sí náàwù, kò sí mímọ̀, ọpọlọ yẹn òfìfo ló wà. Ṣé èèyàn máa tijú bí mímọ̀ ni? Abẹ́lẹ́gẹ́, ṣé èèyàn máa tijú mímọ̀ ni? Àáfàá wa alágbò ọlọ́mọṣà kẹ́ àbá náà ẹni ámì.
Àmín.
Tába kírun àsùbá tán, tẹ bá dé ìta àfa alágbò láàyè àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà abẹ́wúlérí kálukú sì kọ́ tíra wọn wá kí wọn àfa alágbò wá jókòó wájú wa. Wọ́n kọ́lé yìí tiẹ̀, wọ́n kọ́lé yìí tiẹ̀, bí wọ́n ṣe pọ̀ tó wọn, àfa alágbò ọkọ̀ kálukú tiẹ̀. Bàbá náà ń bẹ ní hayatu barisaki ní yọ kọ́ kálukú kéwu tiẹ̀ lásùbà ibẹ̀ nílẹ̀ wà á máa gbogbo wọn sí yàn kàn. Wọ́n wàá fàdúrà túká, ó tún dàsùbà tó la. Kí ló dé tó ń tijú àti má lọ lè kéwù? Gbogbo yòówù tó lè ní ìmọ̀lá kọ́kọ́ lọ lè kéwù. Èyí tó dúró lẹ́gbẹ̀ẹ́ yìí nísìnyí eléyìí tí n bá ń kọ náwù sójú bọ́ọ̀dù nísìnyí, àbí tọ́ba tọwọ́ bọ náwù lọ́wọ́ yìí, tí n bá ń fọ́ náwù sí wẹ́wẹ́ lójú bọ́ọ̀dù, èmi máa ń wò pé ah, níyìn náà lọ́dọ̀ mi níyìn náà. Bẹ́ẹ̀ náà làbá gàrí mu n bá ń ṣe náwù nísìnyí, ẹ̀ yànú lẹ̀ báyìí ni.
Àwọn yẹn ní àlá wọ́n ti mọ̀ pé kólòfo ni ọ̀ya.
من أصبح في الدنيا.
Man asbaha fi dunya, ẹni ó bá jí sáyé.
لا بد لقلبه.
A kò sí tàbítàbí fún ọkàn rẹ̀.
أن يتعلق مع قضاء الله تعالى.
Àfàyàyà kò sí tàbítàbí fún ọkàn ẹni ó bá jí sáyé, àfikọ́ da ọkàn rẹ̀ pọ̀ mọ́ kíni yóò ìdájọ́ Ọlọ́run.
وأن يظهر قضاء الله في أفعاله.
Àbí kó sì tún máa fi hàn nínú àwọn asẹ́ rẹ̀ ìdájọ́ Ọlọ́run kó máa jẹ́ hàn, yóò máa fi hàn nínú àwọn asẹ́ rẹ̀ tí bá ń ṣe.
وأقواله.
Ìdájọ́ Ọlọ́run yóò tún máa fi hàn nínú àwọn gbólóhùn rẹ̀ tí bá ń sọ pé ah ah, ẹ̀wọ̀n wọ̀nyí wọ́n gbà sí Ọlọ́run láyé. Bá a bá ń bẹ̀yẹn pé dákun dákun àwọn gbà fọlọ́run ni ah. Wọ́n ń pọ́n ọ̀bọ̀lọ́jẹ̀, wọ́n ń pọ́n ọ lé ní àgbà fọlọ́run ta ni wọ́ Ọlọ́run ò ní jẹ́ ọgbà fọlọ́run nítorí ọba fẹ́ dẹ́ àfẹ́ wò mi alájí ẹ gbà fọlọ́run náà ni ẹ gbà fọlọ́run ni à wọ́n ń pọ́n ọ lé ní bọ́ ọgbà fọlọ́run òókù, bọ́ ọgbà fún òókù, bó orí jẹ òókù, bó orí jẹ òókù, bọ́ ọba tó wá rí jẹ tó ọgbádùn ayé ọlọ́gbọ́dọ̀ tó mọ́ sìn ẹ wo nǹkan àfi kò sìn. Ẹni èèyàn rí èèyàn bá já ìdájọ́ Ọlọ́run lè gbọ́ lálẹ́ yìí.
وما لم نره في أفعاله.
Ẹni tí ó bá rí nínú iṣẹ́ rẹ̀, tá a bá rí nínú iṣẹ́ rẹ̀,
وأقواله.
tá a rí nínú gbólóhùn rẹ̀.
وهو منافق.
Mùnáfíkì ni rẹ̀ níbẹ̀ àrídájọ́ Ọlọ́run nínú iṣẹ́ rẹ̀, àrí nínú rẹ̀, àrí nínú wà rẹ̀, àrí nínú gbólóhùn rẹ̀, mùnáfíkì ni ọ́.
وأما المنافق
Àmọ́ mùnáfíkì tẹ́ rí.
فلا يكون راضيا بما قسم الله له.
Ẹ̀wọ̀n mùnáfíkì kò ní dunnú láyéláyé, èsì ń tọ́lọ̀ ọba bá pín fún mùnáfíkì ò ní dunnú lérí ẹ̀, kò ní dunnú sí.
بل يتقى عند النعمة.
Kò sí tí ọmọ sí yọ ya tọ́ọ̀gì ni níbi ìdẹ̀ra tí máa ń bẹ lọ́wọ́ ẹ̀.
وينبغي للمؤمن
Àmọ́ ọwọ́ atọ́ fún mùmínì tó bá gbọ́ lọ́wọ́ ọba gbọ́.
أن يقتدى بأفعال الأنبياء.
Ọwọ́ atọ́ sí ẹni tí ń bá ń pèrè ní mùmínì pẹ̀lú kọ́kọ́ sí àwọn ànábì Ọlọ́run.
والزهاد.
Ọtọ́ sẹ́ni tí ń bá ń pèrè ní mùmínì ọtọ́ fún kọ́kọ́ sí àwọn aráyé sá.
ولا ينبغي له أن يقتدى بأفعال الكفار.
Àmọ́ kò tọ́ fún wọn o. Kò tọ́ fún wọn o, kò tọ́ sí wọn o, kí wọ́n wá kọ́ sí àwọn tí ó gbà fọlọ́n. Wàláhì bẹ́ẹ̀ bá gbà fọlájì àgbà, tí ó bá gbà bẹ́ẹ̀ bá bẹ tí ó bá gbà fọlájì àgbà, wà káfíìr, huwa káfíìr, kìí ṣe kèfèrí pé kò kírun kẹgbà rẹ bá káfíìr, ó fi gba borí Ọlọ́run mọ́lẹ̀. Gbogbo àwọn afáwa wọn ni babalágbàjì ni bẹ́ẹ̀ bá gbà fún wọn pé wà níyì Ọlọ́run ni wọn. Àwọn ṣe gbogbo wàhálà tá à ń jẹ yìí, àwọn bàbá yẹn ni, àwọn bàbá náà ni, àwọn bàbá tí máa ṣe wákà kuranu kan wákà kan nígbà tí wọn dààmú wọn ṣe wàhálà, àwọn wọn gbogbo ojú ọ̀nà yà wọn ṣe kalẹ̀, gbogbo ẹ̀ tí wọn bá gbà fún wọn káfíìn, kò sí ẹ́ńjìnì, kò sí kankan. Ah, ọlọmọsà kẹrù ogun ẹ dákun ẹ sáámi.
آمين.
Naam.
لأن كتاب الله سابق على كل عباده.
Torí pé tírà Ọlọ́run Sabiqun ala kulli ibadihi, ó tẹ̀ fẹ́ yín tí ní náà pọ̀, ó ti ṣáájú gbogbo nǹkan.
عن جابر بن عبد الله.
Tó àfàwọ̀ Jábìrì.
الأنصاري.
Àsọ̀rù sí ni.
قال
Ọwọ́ sọ báyìí.
خرج علينا رسول الله.
Ọlọ́run Ànábì jáde sí wa, ẹ̀ sì pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
فقال
Anabi jáde sí wa, anabi wa sọ báyìí.
خرج من عندي خليلي آنفا.
Anabi wa sọ fáwọn ńgbà tó jáde sáwọn pé ọ̀rẹ́ mi jáde lọ́dọ̀ mi ní ìnísìn.
أي جبريل.
Tá lọ́rẹ́ rẹ̀? Tá lànà bí gbèrè jẹ́ ọ̀rẹ́ o? Jìbìrìlù ni.
فقال يا محمد.
Nígbà tó jáde lọ́dọ̀ òun, wọ́n ní ntọ́ wí mu náà gbé wá ní ìwà nàbì.
والذي بعثك بالحق نبيا.
Ó Jìbìrìlù ni mo búra pẹ̀lú Ọlọ́run ọba tó gbé ọ dé lánàbì.
إن لله عبدا من عباده.
Ẹrú kan bẹ nínú àwọn ẹrú Ọlọ́run.
عبد الله.
Ó sin Ọlọ́run.
500 على رأس جبل.
Ẹrú dáwí yìí ó sin Ọlọ́run fún 500 ọdún lórí ilẹ̀ wa kọ́ lérí òkè ala rasi jabal, lórí òkè ní tí ń sin Ọlọ́run 500 ọdún. Kí ni wọ́n ń pè ní 500 ọdún? 500 years.
أدام الله حياتكم.
فسأل ربه كبد ساجدا روحه.
Lẹ́yìn òkè yìí ló ti bẹ lọ́wọ́ oníwọ̀ Ọlọ́run bàbá fẹ́ gbẹ̀mí mi mọ̀ bí ọgbẹ̀mí mi lẹ́ni tó ferí kalẹ̀ fún Ọlọ́run.
وأن لا يجعل.
Tó ọba ṣe tọ́lọ́wọ́ bá ń fẹ́ kò ní gbẹ̀mí rẹ ní ferí kalẹ̀, ọmọ ìjó Pàṣúmọ̀ lọ́wọ́ lẹ́mí rẹ̀ ọ̀pọ̀. Ọmọ ìjó Naira Marley lọ́wọ́ ọ̀gángan ní òkúnu nígbà tó gbà fúndájọ́ Ọlọ́run. Ọmọ ìjó Ọlámídé lọ́wọ́ lọ́ba máa gbọ̀n wọ́n kàn sí bọ́ọ̀n dára sí ní òkúnu.
أن يقبضه ساجدا.
Ayékibida ruhu sajidan abala ó ní ayékibida ruhu sajidan, mo bẹ̀ wọ Ọlọ́run o lérí òkè tí mo wà yìí kó o sì gbọ́ bá gbẹ̀mí mi ìwọ Ọlọ́run, ìfẹ́ríkalẹ̀ ní ọgbẹ̀mí mi o.
وأن لا يجعل للأرض.
Mo sì wá bí ọ, mo bẹ̀ wọ Ọlọ́run, mo ti ní ọ̀pá mi ní ìfẹ́ríkalẹ̀ yìí, má jẹ́ ọ jẹ́rìí lẹ́lẹ̀ o.
حتى يبعثه وهو ساجد.
Ó ní mo bẹ̀ wọ Ọlọ́run bàbá wa pa mí bẹ́ẹ̀ títí tó fi gbé mi láti dé lọ́jáde láyé. Lọ́sí ẹni àwẹ̀ wa dé wa kó pàǹtí wa lọ mọ́tàlásì bẹ̀ ní tìkáfù tìkáfù kò sì dùn mọ́, kò dáa fún yàn kó dùn mọ́ ọwọ́ àbàjẹ́ fún yàn ìwọ máa jó ni bọ́ọ̀rọ̀ ọmọnìkejì rẹ bá yíwọ́ inú rẹ ọmọ wa dùn yẹn sèwọ́n Ọlọ́run àwa dìde dé ní a nígbà náà àwa dé tìkáfù ọlọ́ọ̀dẹ́ rẹ̀ mọ́nú ilé wọ́n lòun ṣe tìkáfù ètò wọn gba kọ́ọ̀lù àwọn ẹ̀ lọ́sẹ̀ rí mẹ́wàá gbẹ̀yìn ní èmi ṣe é láti gbogbo ẹ̀ díjọ́ kejì ọdún láàyè ní tìkáfù ní tìkáfù níbi táwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi lójó bàbá pákútà ọlọ́mọṣà kẹ́kọ̀ọ́ gẹ̀.
Àmín.
Gbogbo àwẹ̀ láyé mi bá ti ń ku mẹ́wàá bàbá pákútà àní rí wọn mọ́, bàbá lọ́nu, bàbá lọ́nu ni kí wọ́n tó lọ wọ́n wà dágbére fún mi. Àfáà mi wọ́n ti pè mí nù, àfáà mi tọ̀ wọ́n tún gbàgbé lọ́dún yìí o, aṣọ tí ń wọ̀ jáde gbogbo aṣọ tí bàbá wọ̀ jáde mi lè mọ́ fún wọn. Tọ̀ yàrá ti kó sí tán kí wọ́n tó lọlé wọn, wọn ní ti bàbá kúta ní lọlé láti yídì ni bàbá kúta ti wáyà yìí ní wàá ní jáde ògbé wọn lọlé, wọ́n ti funfun fún wọ́n bẹ ní barisaki ni. Ẹlẹ́mi lọ ti ká gbogbo obìnrin tí ń kọjá lọ lójú ọ̀nà lọ́mọ nísìnyí bẹ́ẹ̀ tí ká gbọ́ anú mọ́tálásí wọ́n á yọjú ọjà táwọn tán láwọn ń ṣe lọ́dọ̀ wọ inú mọ́tálásí bàbá alájàgbẹ́yà yìí èyí ní ti ká fún ní bẹ́ẹ̀ kọ́tẹ́ wa mú tẹ̀sùbá oògùn púpọ̀ ó tún wá fi wé ọ̀rùn báyìí. Abuda yóò tọ́tu la ìsáàlà ọ̀gá tó ríra wa tó lọ́la ìgbé wọn pọ̀ lálọ́dún àwọn yóò tọ́tu la yàrá ti fi yàrá ti ní ìtìká. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ wà wọ́n yẹn ti kó sọ́lọ́wọ́n mú àwọn ìpọ́nlọ́wọ́n tó ní mú ni. Ibi ẹnìkan bẹnu létí ọ̀jẹ́ kẹ́nìkan tiẹ̀ mọ̀ bóyá òun tiẹ̀ ń ṣàdúrà. Ẹnu ọ̀nà wọn gbóúnjẹ sí mẹ́lòmí kò rí ìyàwó ẹ̀ kọ̀ọ̀rọ̀ mẹ́ báyìí títí jọ́ mẹ́wàá ni. Ó ti báwọn bá ti gbóúnjẹ kalẹ̀ tán wọ́n wà kalẹ̀ fún ẹ báyìí.
Ó tún wọ́n pọ́n jẹun náà gbédè ni, yóò sì jẹ́ wọn lọ tán dáadáa, yóò wá sílẹ̀kùn, yóò gbóúnjẹ páànù tàná, yóò sì kó síta. Ọwọ́ amúra amúdà nílùú àyè láti ewé méjì péré akásùbà tán wá jókòó ń bá kó ní ilé wọn, wàràǹdà ilé wọn nù. Allahumma salli ala Muhammad sayyidina Muhammad ajali ajalu min kulli jala jala jala. Abáyàyà ìdájọ́ Ọlọ́run ni ọgbà fún.
Fafa'ala Allahu zalika lahu.
Ọkùnrin yìí tọrọ bẹ́ẹ̀, ọkùnrin yìí tọrọ bẹ́ẹ̀ pé wọ́n Ọlọ́run bọ́ bá ti pàmì eré òkè yìí náà ló jẹ́ wà ní sùjúdì. Ọlọ́run sì gbà fún ó ní kó tó wá di gbàdúrà kìá mọ̀ tó wà gbé ní sùjúdì yìí náà ni ọwà o. Fafa alẹ́ sáré kẹlá Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ fún.
Faqala Jibrilu.
Jibrilu wa sọ báyìí.
Fanajidu fil ilmi.
Dúró ná, bàbá sàmọ̀nù ní kí n wá aago, èmi náà sì wò lóòótọ́ tá a máa mọ̀.
Tọ́.
Àwa náà la yàn án, àbí gbogbo jàmọ́ àwa kọ́ la yàn wọ́n? Ẹ̀ dáhùn ni, àwa la yàn wọ́n. Tó àbá ti wá jẹ́ kí wọ́n máa lo, tá àbá jẹ́ kí wọ́n máa lo ìdá wọn, àyàn wọn mọ́nù ni. A ṣàdúrà nísìnyí, àmọ́ ká tó ṣàdúrà, Jamiu kí ló kàn minerals sọ wá rí lọ dúró lọ́wọ́ náà tí bá ti ní Jamiu, mo ní kọ́ ọmọ kó wọlé nù ni yá gbowó àdúrà náà ká tó ṣàdúrà. Ọyẹ dáwọ́ àdúrà. Mo ti sọ fún yín, kálukú náà máa mú owó lọ́wọ́ ìbá tí ń bọ̀ jọba yọjọ́ mẹ́jọ. Òun sì wá mú tó báyìí, ẹ lọ́wọ́ wọn di àgbẹ̀ wàhálà wọn sì jókòó báyìí wíwà tó gbé bò nínú bòógì wọn jókòó. Àwọn eléyìí ní kòró kan tí ọ̀rá yìí lọ́dọ̀ wọn ò sí, gbogbo ẹ̀ ń gbóná ní fò. Ah, lákùn Ọlọ́run mọ̀tẹ́kìnní ní síyẹn o.
Amina.
Àrùn burúkú ni o, bí kẹ́nìkan ní kọ́fọwọ́ kan tébù yìí nísìn, ìwọ tó ní tí wọn náà wá ṣe báyìí, ó ti gbé inú. Ẹ wo handu mọ́tò lẹ́kùn tí ní handu mọ́tò tá a máa ṣí báyìí ń kẹ́nìkan ní kọ́ ara fọwọ́ ra bẹ̀, kó fọwọ́ ra bẹ̀, kó ra kó bẹ̀. Bí wọ́n bá dé tí wọ́n mọ̀ ní tiẹ̀ láti inú sọ́bà kẹ́kẹ́kẹ́ tó sílẹ̀ báyìí tó gbà ń báyìí, you are COVID patient. Ó ti gbénu ọ̀parí, àbí títí bẹ́nu ara rẹ̀ bá lágbára lókun. Èló la rí? Mo ti ní ọmọ máa wúru mọ́ máa jẹ́rú sẹ́bà fún mi 2940 ò ní jẹ́ fún mi, ọ̀ kọ́ máa wá kó pé tírì ọ̀hán bọ̀ àjíṣẹ́ bá fún mi 2009 nìkan kó pé tírì kábọ̀. Báwo àsìkò tí wọ́n máa ń tà ní o, táwọn òkè lọ́wọ́ alẹ́ nìyá yìí tí kálukú lè ní fẹ́ pẹ́ ń ta pé jẹ́ sáré mọ́kànlá kété ẹ̀ ó sì wà ó fi ilé bẹ́ẹ̀ ó sì wà gbọ́ wá sí ẹ wo nǹkan nítorí wọn náwó ọlọ́kadà kan, ọlọ́kadà ó wá kọlù mọ́tò 7 million ń wá ń yí lẹ̀lẹ̀. Ẹ dákun ẹ ṣàánú wọn látara tó wò ti jáde. Òun tó àwọn wá ní ara o, ọ̀ọ́lẹ̀ wọ̀n ní sẹ́ mọ́ndà láì ọ̀ọ́dẹ bẹ́ẹ̀. Fi olú ọ̀rẹ́ mi dáadáa tùyílì òun wá ń bọ̀ wá, ọ wá sọ̀kalẹ̀. Kí ló fa goslow? Kí ló dé? Fi olúwa ń bẹ̀ pé dákun jẹ́ kẹ́niyàn mọ́ lọ kọ́ á máa bí fi olú jẹun ẹ̀jẹ̀ ẹgbẹ́ ló sọ̀rọ̀ jáde bàbá jọ̀ǹgbọ́ ẹ̀ mọ́tò 7 million. Àwọn làwọn wà ń bẹ̀ ni wọ́n ní àfẹ́ ẹlẹ́kẹ́ ló sojú àwọn ni o. Fi olúwa ọba tẹ̀sẹ̀tì ẹ máa gbèrú mọ́tò báyìí tuntun, ẹ máa gbé bọ̀ wá. Ọlọ́kadà ìwọ èyí tó ọkọ lù máa gbé lọ. Wo lágbára Ọlọ́run, Ọlọ́run ó ṣe tiẹ̀ lọ́nà rọrùn.
Àmín.
Insha Allah ẹ bá bí ọmọ gbà àdójútì wọlé dé èlé lówó tí ó pé tírí alẹ́ mi fẹ́ báwọn 200. Ẹ dákun, ta ni ó fún wa lówó sí? Ta ni ó fún wa lówó sí?
Máa wò ó, a sì rí o. Ààrẹ tí ó bùn wá lówó sí o. Ṣé mo sọ ẹnìkan lọ́ra wábì láì ọ̀rà náwó 500 la ilaha wábì láì kò ní tán lọ́wọ́ rẹ̀. Àwọn tó wà ní online, kí ló dé ayé fún wọn? Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní online, à ń gba owó àdúrà lọ́wọ́ báyìí. A máa gbowó àdúrà fún jọ́mẹ́jọ jọ́mẹ́jọ báyìí. Ẹ̀yin tẹ̀ ń bá ń bẹ lọ́nà láyé ẹ̀ rí àmú minerals lọ́wọ́ báyìí. Liman òun ni máa rà ní gbogbo jọ́mẹ́jọ jọ́mẹ́jọ ni máa ra minerals fún jàmá. Ǹdẹ sókè ọlọ́kadà lórí láyì Liman tó ní farabalẹ̀ náà lim ẹ̀hẹ́ ọ̀yà máa wí. A máa farabalẹ̀ náà mo wí. Àní Liman tó ní minerals tẹ̀ mú ní jọ́mẹ́jọ jọ́mẹ́jọ yìí, ó ń bọ́ sẹ́wọ̀n lọ́lọ́kadà. Aa, ó ti parí. Ọ̀rẹ́ mi tó ní minerals ó lóun ọ̀rà tuntun fún ọ. Ọ parí, jókòó lẹ̀. Bọ́lá ti máa ṣe nu sẹ́ẹ̀rí báwọn bọ́lá ti máa ṣe nu o. Ẹ wo nǹkan, ẹ wo ọ̀rọ̀ fi olú, ẹ wá wo tó tó wá bí jáde lọ́dọ̀ wa ní. Máa bọ̀ wá mú nọ́mbà rẹ wá. Wá mú nọ́mbà rẹ wá. Ọ ẹ bára balẹ̀, ẹ bára balẹ̀. Irú èwo lọ fẹ́? Máa bọ̀ wá kí wọ́n rí ọba yìí. Ọlọ́kadà náà ní àwọn èjì àràmù níyà yìí. Ọlọ́kadà náà ní ọ̀pá sẹ́tì nítorí ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀mi ṣe rí, mo ti mọ̀ pé ọlọ́kadà ni, torí òtútù náà fún ma wọ̀ kínní yìí. Ọwọ́ apá iṣẹ́ tì, ọwọ́ agbọ́ wá sí, ó ti mọ̀ pé wákàtí kààbọ̀ náà là máa lò. Ẹ̀wọ̀n gan, àsìkò tí wọ́n sì máa pawó gan láwa yìí. Ọwọ́ afásitì yẹn lẹ̀ fọlọ́run, ọwọ́ agbọ́rọ̀ Ọlọ́run. Ó tún wá ń ṣe sàárà lẹ́nu wọ̀n tó pa. Òun ò sí nínú àwọn tí ń lọ mú kúmu lóko olówó. 200 ló wá wá lówó sàárà. Ẹ̀wọ̀n kẹwọ́n tọ́lọ̀ fi bí òun ò sí nínú àwọn ọlọ́kadà tí ń lọ mú kúmu tí wọ́n máa ń mirí báyìí lórí ọ̀kadà àwọn olórí ibú lóko olówó. Òun ò sí nínú wọn. Òun wá gbọ́ wá sí ni. Wá fi nọ́mbà rẹ̀ kalẹ̀ ọ̀kadà tuntun. Ṣé bàjáàjì lọ́fẹ́? Bajaj ńlọ́fẹ́ o Liman. Bajaj, bajaji òun lára fún o Liman. Ọlọ́run ó kún ọ. Á pè ọ lójijì ní pé máa bọ̀, wọ́n ti gbé dé, máa lọ rẹ. Ẹ kí mo ṣe Ọlọ́run.
Allahu akbar.
Ẹ tún wí kan sí i.
Allahu akbar.
Alára ní banídé bẹ́ẹ̀ lolúwa mi, dákun máa má padà lẹ́yìn mi.
Dákun máa má padà lẹ́yìn mi.
Èló wọn ta bàjáàjì báyìí nísìn ẹ́? 300 ní àti nọ́mbà ọ̀parí. 300 àti nọ́mbà àti gbogbo ẹ̀ 300 ní. Ọ̀tá oliman mínírààsì rẹ̀ là ń mú yí o. Ọlọ́wọ́n kẹ́ bàbá rẹ̀ Liman. 300 á pè ọ́ lójijì ní ọwọ́ àgbẹ̀ bajaj. Àmẹ́mi ní kọ̀kọ́ kún lọ gbogbo àdúgbò wa yìí ní fi tú gbogbo náà kí n tó gbélé ọ lọ́wọ́ ní kọ̀kọ́ kún roundabout báyìí ní lọ sí express, ó sì wọ̀nà wọ́wọ́ tó wò sí dáadáa náà. Eléyìí ikú làwọn tirẹ́là rí. Tọmọ́sà gbogbo wọn náà lálùbáríkà Ọlọ́run.
Àmín.
Wọn ló tiẹ̀ tó iye obìnrin nu wọn. Kí ló kọ́ ọmọ yẹn? Àwa ọmọ yìí tó dénú. Wọn ní èyí obìnrin tó pé kéwú tínú ń dùn sí dáadáa ni. Ẹ Allahu Akbar, Allahu Akbar. Gbogbo ẹ̀yin foundation mọ̀sọ̀fẹ́ yìí náà, ẹ mọ́mọ́ yín kọ̀ọ̀kan wálé kéwú wa, ẹ̀ dáhùn. Ẹ̀yin lẹ́lòmíì gẹnu yín náà lè wá kéwú, ẹ̀ títa yẹn tó lè kéwú. Ọdún ìlọ́bẹ̀ ló lè ké tó kéwú tó mọ̀ nípa Ọlọ́run. Ẹ mọ́mọ́ yín wá, ẹ̀yin náà ẹ wá, bẹ́ẹ̀ bá fẹ́ wá, ẹ mọ́mọ́ yín wá. Ọmọ yín kàn pé ọmọ tèmi o, bẹ́ẹ̀ ọ̀rọ̀ àfa Buhari, ọmọ tèmi o, Bẹ̀rù àfa Buhari, ibẹ̀ ilé kéwù rẹ̀ ní máa lọ. Yẹ ebe ń fi mọ́síìnì gbá àwọn ọmọ yín lọ ilé ìkírá kankan, ó lè kó nǹkan bá darí léwe tó sinmi díẹ̀, ó lè fi mọ́síìnì gbé wá sí ilé kéwù ní kó tó wá gbé nǹkan ebe ń gbé wọn lọ léwe bẹ́ẹ̀. Bàbá àti pé bẹ́ẹ̀ bá kú tán, ẹ fẹ́ káwọn ọmọ yín ó tún Naira Marley ṣe rí sàárè yìí, ẹ máa ẹ dákẹ́, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Wọ́n fọ̀rọ̀ mi lé ọlọ́wọ́ Ọlọ́run.
وإذا قضى أمرا.
Ọ̀rọ̀ mi dọwọ́ rí Ọlọ́run, má jẹ́ n ṣubú.
فإنما يقول له كن فيكون.
Ẹ wà ní àmín elí.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء.
Ọlọ́run, gbogbo yòówù tó ṣe fún mi, má fi ẹkún tí ń di Ọlọ́run.
إذا قضى أمرا.
Ìgbésí ayé mi, Ọlọ́run, má jẹ́ ó dojú dé.
فإنما يقول له كن فيكون.